Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Aláàjì Musiliu tó tún ti dé. Èyí tó ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ làwọn rántí. Ọjọ́ pé tó bá sì dàgbò ìrọ̀rùn sí dé. Gbogbo ọ̀la má fi ẹ̀rù lọ́dọ̀. Àyìnbó ọmọ olówó àwọn ọmọ ẹ lọ́wọ́. Àwọn sẹ́sẹ̀ wùrọ̀ ẹ̀. Sẹ́sẹ̀ wùrọ̀ ẹ̀. Àyìnbó àwọn sẹ́sẹ̀ wùrọ̀ ẹ̀. Àwọn sẹ́sẹ̀ wùrọ̀ ẹ̀. Ẹ bá fẹ́ kú wájà ọ̀tá ẹ bá fẹ́ kú wá. Ẹ bá fẹ́ kú wájà ọ̀tá ẹ bá fẹ́ kú wájà. Òbí náà, ojú náà láti jà wọ́n ìyá ẹ̀kọ́ yá. Òbí náà, òbí náà, òbí náà lẹ́kọ̀ọ́ kí má fẹ́ kú wájà o. Ó máa ṣe ní ìgbà lè ló ṣe mọ́.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Ọmọ máa la ni wọ́n yá àná o. Àyíké olówó. Ọmọ máa la ni wọ́n yá àná o. Àdékẹ́ London, ẹ̀jẹ̀ bàbá rẹ̀, ìlọsàmúlárì. Ìjọba ní Fọlábí Yorùbá rẹ̀ ló jẹ́ Samlarry. Ọkọ̀ àdékẹ́ London, àwọn sẹ́gun nínú gbogbo Dubai, ìyọjọ́ Fúlàní mọ́kìyẹ́kì rẹ̀ máa ń lẹ́ ìbára sọ́nà sílẹ̀ lọ́wọ́ alágbára ṣẹlẹ̀ lọ.
Black kí ó ní ọtọ́sí. Ìyẹn gbogbo South Africa èdè tèmi lókùnlé. Ó ní wọn láì láàmàdé lọ́mọ bíbí wálé. Wálé àmàdà náà tèmi sórí. Igi wálé wálé àmàdà náà bàbá ní ẹ. Ẹ̀jẹ̀ tèmi láì láàmàdé lọ́mọ bíbí wálé. Gbogbo South Africa ló bá ní GNA. GNA mo tọ̀sán máa kí ẹ dáadáa. Ẹjọ́ kàlárọ̀ máa ní máa dé kúlẹ̀.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Wàláyé tàláyé. Ilé ní lóko, òjò lóko àgbàdo, èmi ni bàbá yín, èmi ni bàbá kó. Kókè Ayọ̀dé sọ̀, Ayọ̀mọ̀kì ẹsẹ̀, èèwáyé, ó sì wá sí pé, ó dẹ̀ máa wá sí sí. Ayọ̀mọ̀kì ẹ, ó sì wá sí pé, ó dẹ̀ máa wá sí sí. Ayọ̀dé sọ̀yà, ẹ̀yẹ bàbá kó, ó sì wá sí pẹ́sẹ́, ó dẹ̀ máa wá sí sí. Àjẹsọ́mọ́, orí ẹ̀ lọ́nà, orí ẹ̀ lẹ́yìn. Tó bá dín lọ́la, òfin sórí ẹ̀yà mi ọ̀sẹ̀. Kẹ́hìndé, Sákẹ́lì, Adéyẹmí, Òkàlẹ̀ kọ́ọ̀tù, Adéyẹmí, ẹ̀yà tèmi bàbá kọ́. Ó ṣe sọ́díkì, ó ṣe máa parí, ẹ̀jẹ̀ bàbá dé. Sẹ́ẹ̀rì sọ̀díkì àgbáyé, àbúrò lẹ́gọ́, àbúrò lẹ́gẹ̀sì, ẹ̀jẹ̀ bàbá mọ́, ẹ̀jẹ̀ bàbá mọ́, ẹ̀jẹ̀ tẹ́. Èyí ta ká mọ́, èyí ta ká mọ́. Mọ́sìkì, mọ́sìkì, mọ́sìkì ló náwó, mọ́sìkì ló náwó, mọ́sìkì. Àlàó orí ìtìnà. Ìbàlẹ̀ wọ́n sọ ní Jésù. Ó wọ lọ́hùn ló ṣe mí lọ́ba. Àbẹ́ orí iṣẹ́ Ọlọ́run. Ó wọ lọ́hùn ló ṣe mí lọ́ba. Abẹ́ orí iṣẹ́ Ọlọ́run. Lọ́mọdé bá máa wí ẹgbẹ́ òun tó sọ. Wọ́n sọ pé orí àlàó kọjá àbá o. Èèyàn délé dúdú, èèyàn délé délé dúdú. Bọ́lá Ṣadé kò kí n jẹ. Ayásíwé, ayàtọ̀ tó máa kọ́ òdì ìwé. Bọ́lá Ṣadé jòjò àlàó sílẹ̀ mọ́nà. Àgbà àgbàmọ́jọ́ lọ sọ́ọ̀ dídì. Àbúrò lẹ́ẹ̀kẹ́sì o. Àkàmọ́jọ́jọ́ làó sílẹ̀ mọ́nà. Àkàmọ́ ẹ̀jẹ̀ làó bàbá àdìmọ́. Wọ́n bèbí o, wọ́n lọ́wọ́, ẹ̀kúta dédé yà lọ́kẹ́, ọmọ màmá wa ní. Ọmọ àbẹ̀dẹ fáwọn sásùn. Àbẹ̀wò tó sọjọ́ ìlú òsì, bàbá ṣe 70 àṣojú sojú ẹ̀mí wa. Òṣèlú nílẹ̀, wọ́n jọ máa Fọlábí, wọ́n jọ Fọlábí.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí.
Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Ọmọ mi ní àyà sọ, ọlọ́mọ ọmọ àgbẹ̀gbẹ̀ fáwọn sásọ. Ẹ̀yin náà ọmọ àṣẹ ìtọ́jú yìí lọ fún ìdúró lẹ́lọ́. Àwọn aláwùsá kan náà sọ̀rọ̀. Ọmọ wù ọmọ bọ́lá ní ọlọ́mọ ayatollah èmi ọlọ́mọ tó ń darí Amẹ́ríkà ọlọ́mọ ayatollah ọlọ́mọ l'Amẹ́ríkà ló náwó sílẹ̀ mọ́nà Adéyẹmí mo kí ẹ kí ẹ. Owó mọ́dá sí mi lẹ́yìn. Owó mọ́dá tàbí lọ́rẹ̀. Mọ́dá tẹ́ni ọlámọ́ ọmọdé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.